Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ìyàwó Emir Kwara, àwọn agbésùmọ̀mí ní àwọn máa fìyàwó Emir Kwara ṣe aya ni o tí kò bá san 150 million, 150 million. Ní tí ìyàwó Emir Kwara tó bá san 150 million, wọ́n ní àwọn ìyàwó ẹ̀ tí wọ́n kó ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ní àwọn máa fi ṣe aya. Ọwọ́ bá àwọn agbésùmọ̀mí ní Ìbẹ̀jú Lẹ́kì o. Ẹ̀yin tí ẹ wà ní Ìbẹ̀jú Lẹ́kì, ẹ kú àlejò. À ń sọ fún wa wípé wọ́n pọ̀ sílẹ̀ Yorùbá. Ẹ máa sọ wípé ṣèbí Kánò ló ti ṣẹlẹ̀. Ìbẹ̀jú Lẹ́kì ni ò lẹ́ni ní ọwọ́ bá wọn pẹ̀lú owó ransom, pẹ̀lú owó ransom ní ọwọ́ wọn. Yorùbá jí má sùn, ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ ṣubú o. Ẹ̀yin àgbààgbà, Yorùbá land must not fall. Ẹ̀yin lọ́balọ́ba, ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ ṣubú. Ó dọwọ́ yín o níbi tẹ́ ẹ̀ ń bá lọ yìí, ó dọwọ́ yín o. Gbogbo ẹ̀yin àgbààgbà lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ ṣubú. Ṣèyí Mákindé, ọ̀rọ̀ kàn ẹ́ o. Bring back our children. Ṣèyí Mákindé, Ọ̀yọ́ ń pè ọ́, gbogbo yín pátápátá, bring back our children o. Ibi tẹ́ ẹ bá jọ sọ sí, torí wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ òṣèlú. Iye bàbá mi, ẹ káàbọ̀. Bàbá mi Ọládàpọ̀ Moshood, mo kí yín o. Ṣé ó ń clear? Ẹ jọ̀ọ́, ṣe gbóhùn Àṣàkẹ́? Tẹ́ ẹ bá ń gbọ́ ohùn wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ o, torí ìgbà míì bá ta bá darapọ̀ mọ́ ètò àbí ta bá bẹ̀rẹ̀ ètò, ànímọ̀ wípé àtẹ volume. Ṣó clear lọ́dọ̀ yín? Ìbẹ̀jú Lẹ́kì, màá play ẹ̀ fún wa kátẹ̀ tó wọnú ètò kó lè wà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ṣe wà wípé àná wọ́n mú wọn ní Ìkòròdú, ṣùgbọ́n lẹ́ẹ̀ní yìí báyìí, Ìbẹ̀jú Lẹ́kì ni wọ́n ti mú wọn yìí o. Èní tó jẹ́ ọjọ́ 1 nínú oṣù kẹfà 2026, èní ló ṣẹlẹ̀ o ní Ìbẹ̀jú Lẹ́kì. Torí tí a bá ń sọ, wọ́n máa ní ibo ló ti ṣẹlẹ̀, níṣẹ̀lẹ̀ Yorùbá North ni, ẹ̀kíní ni, Òkè Ọya ní Kaduna ní. Eléyìí, ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀. Wọ́n mú wọn báyìí pẹ̀lú egbòogi olóró, igbó, olóńdè, ìfúnpá, gbogbo ẹ̀ ni wọ́n gbà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí. Wọ́n ní àwọn náà ń dira o. Àwọn agbésùmọ̀mí, wọ́n ní àwọn náà máa ń dira pẹ̀lú nǹkan tí wọ́n gbà ní ọwọ́ wọn yìí. Wọ́n ní àwọn náà máa ń dira. Ẹ̀yin ènìyàn wa, eléyìí ó pakasọ pẹ̀lú àwọn nǹkan tí wọ́n gbà. Wọ́n ń kó bọ́ńlẹ̀ báyìí ni, olóńdè, ìfúnpá, igbó lóríṣiríṣi nínú báàgì wọn. Ah, Yorùbá jí má sùn. Àwọn eléyìí, wọ́n ti pọ̀ sínú ìlú, wọ́n pọ̀ sínú ìlú o. Sanwó-Olú, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Èkó leléyìí o. Ìbẹ̀jú Lẹ́kì, Lẹ́kì ló ti ṣẹlẹ̀ báyìí o. Ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ bàjẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ń kó wọn wọlé, tẹ́ ń gbàbọ̀dẹ̀ sínú ìlú, ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ ṣubú o. Nítorí òṣèlú tẹ́ ń kó àwọn agbésùmọ̀mí wọlé, ọ̀tọ̀ ní Kòròdú, eléyìí Ìbẹ̀jú Lẹ́kì. Ìbẹ̀jú Lẹ́kì ni wọ́n ti mú wọn yìí o, pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tó wà lọ́wọ́ wọn. Àwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣòro bí agbọ́n ni wọ́n mú ní Ìbẹ̀jú Lẹ́kì pẹ̀lú owó ransom lọ́wọ́ wọn. Nínú báàgì ọwọ́ ni wọ́n ti gba àwọn owó wọ̀nyí tí wọ́n ń dà sílẹ̀. So ẹ wá dúró owó tó wà lọ́wọ́ agbésùmọ̀mí. Ará ìlú òdẹ̀rọ̀ ń jẹjẹ, wọ́n dẹ̀ ń rìn nínú ìlú. Mo ṣètò níbí ní ìjẹta àná, mo ń sọ fún wa, àní àwọn ọ̀rọ̀ tá a bá ti ń sọ níbí, ẹ bá wa máa dì í mú. Mo ní àwọn tó ń gbé láàrin wa, mo ní wọ́n dangerous gidi ju àwọn tó tẹ̀ wà nígbó tẹ̀ rí yẹn.
Àwọn eléyìí báyìí, wọ́n wọṣọ, wọn gbé àwọn gbébọn lọ́wọ́ wọn, ò rí ìbọn lọ́wọ́ wọn o. Àwọn gangan ní ó ń ṣe olùgbọ̀wọ́, àwọn ni wọ́n ń ṣe alamí, àwọn ló máa ń fi mú fílẹ̀ ń kiri láàrin ìlú tí wọ́n wá lọ pe àwọn èèyàn wọn nínú igbó. Bó ṣe wà yẹn, walkie-talkie wà lọ́wọ́ wọn, iPhone 17 tó ṣẹ̀ jáde, latest iPhone, ọwọ́ wọn lẹ́ẹ̀ ti rí, ọwọ́ wọn lẹ́ẹ̀ ti rí ní Ìbẹ̀jú Lẹ́kì. Ẹ jẹ́ ká sáré gbọ́ o fídíò yẹn. Ó wà ń bí o, fídíò yẹn wà ń bí o. Òun rèé, èní ni wọ́n mú wọn. Ṣé ní wọn? Àwọn ọmọ kéékèèké tí wọ́n pé ọmọ 20 ọdún. Ṣe gbọ́? Ìbẹ̀jú Lẹ́kì. Àti kólóòsì. Bẹ́ẹ̀ ti rí, ẹ ti gbọ́ kọ́tọ́ sọ wípé àwọn ò rówó ra ẹran ọdún. Àwọn boys tó mú wọn yẹn, wọ́n ní àwọn gan àwọn ò rí owó ra ẹran ọdún. Ẹ wo adúrú owó tẹ̀yìn kó sínú báàgì láàrin ìlú pẹ̀lú oríṣiríṣi kólòs, igbó lóríṣiríṣi lọ́wọ́ àwọn. Ẹ wò ó, ṣebí àwọn eléyìí ló máa ń da màálù, àbí ẹbí ẹ máa rí wọn dáadáa? Àwọn ọmọ kéékèèké tó ń da màálù yẹn, àwọn lélẹ̀. Ẹ wò wọ́n dáadáa o. Ẹ wo owó nínú báàgì yẹn, báàgì yẹn kún fún owó ni. Ṣe bẹ́ẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí irú àwọn eléyìí? Ọlọ́run ló mọ yọ́ táwọn èèyàn wa ta fẹ́ wake up, ta fẹ́ gbọ́n o. Àwọn eléyìí báyìí, ẹ nílò láti sọ pé ẹ fẹ́ ṣe fídíò wọn. A ti ń tẹnu mọ́ wípé tẹ́ ẹ bá ti mú wọn báyìí, bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, ó yẹ kẹ́ ẹ mú wọn mọ́lẹ̀ gidi ni, kẹ́ ẹ fi ṣòkú òru, kẹ́ ẹ mú wọn mọ́lẹ̀, because bẹ́ẹ̀ ṣe ń mú wọn lọ sí àgọ́ ọlọ́pàá yẹn báyìí, kò sí nǹkan tó fẹ́ tẹ̀yìn ẹ̀ jáde. Wọ́n á ti fi wọ́n sílẹ̀ ni. Àwọn tí àwọn ológun mú gan, wọ́n pè wọ́n ní prodigal son. Àwọn tí àwọn ológun mú fúnra wọn gan, tó jẹ́ pé àwọn ògbóǹtarìgì wọn, àwọn ọ̀gá wọn, wọ́n padà pè wọ́n ní prodigal son ni. Ẹ wá wo àwọn eléyìí báyìí, ẹ wo owó lẹ́rí tí wọ́n dà sílẹ̀ yìí, owó ransom. Ṣé ní oṣù tó kọjá, wọ́n wọ estate, wọ́n jí àwọn èèyàn gbé níjẹ̀bú Òde ní Èkó, tí a pé agbègbè yẹn jẹ́ Ògúndàrè Street. Àwọn eléyìí tó ń rìn láàrin ìgboro kiri leléyìí, tí wọ́n á máa wo gbogbo ilẹ̀. Àwọn eléyìí ló wá ń survey land, tí wọ́n ń wọlé kiri gbogbo àdúgbò. Kò sí horo sí horo tí wọn ò mọ̀, kò sí ọ̀dẹ̀ sí ọ̀dẹ̀ tí wọn ò mọ̀, kò sí gbogbo àwọn kọ́nà kọ́nà tó wà ládùúgbò tí wọn ò mọ̀. Àwọn eléyìí ló ń ṣiṣẹ́ nínú ìlú. Ọ̀tọ̀ làwọn tó wà nínú igbó, ọ̀tọ̀ làwọn tó ń ṣiṣẹ́ láàrin ìlú. Òun ni mo torí ń tẹ̀ mẹ́nu wípé sẹ́ẹ̀, ètò ààbò tí wọ́n bá fẹ́ gbé kalẹ̀, ẹ má jẹ́ ká sọ wípé àwọn tó wà nínú igbó kọ́ máa bọ̀ láàrin ìlú, ó léwu o. Àwọn eléyìí, ṣèbẹ́ ti rí wọn, ṣèbí wọ́n wọṣọ, wọ́n wọ bàtà, wọ́n ní kẹ́ wo ẹ̀wù tí wọ́n wọ̀ gan, àwọn gan ò rí wọ̀. Àwọn ọmọ ìlú gan, wọn ò rí owó ra ẹran àgbò kó fi ṣọdún.
Ẹ wo adúrú owó tó wà lọ́wọ́ àwọn ọmọ kéékèèké wọ̀nyí. Àwọn owó tí wọ́n ń gbà náà, ẹ wo bí wọ́n ṣe ń ṣe. Wọ́n máa ń fọ́n ká ni, wọ́n máa fi owó wọ̀nyẹn ń ṣe yẹ̀yẹ́ ni. Owó tí ará ìlú ń jìyà kí wọ́n tó rí, owó tí àwọn èèyàn wá ta ilé, wọ́n ta ọ̀nà, wọ́n ta ọkọ̀, wọ́n á ti lọ yá owó kí wọ́n tó lè gba èèyàn wọn sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Ẹ wá wo Emir Kwara yẹn ni Emir Yashikira níjọba Baruten tí wọ́n lọ ṣe ìkọlù sí ààfin ẹ̀ tó ti ju bí ọjọ́ 6 báyìí. Òun ni wọ́n padà fìròyìn síta lẹ́ni ọjọ́ 1 oṣù kẹfà wípé tí emir yẹn ò bá ti san 150 million, wípé àwọn ìyàwó ẹ̀ tí àwọn kó, àwọn máa fi wọ́n ṣe aya. Ìyàwó emir, wọ́n á fi ṣe aya tí kò bá mú 150 million wá. Ṣe é rí bẹ́yẹn? Tó bá dẹ̀ gba owó wọ̀nyẹn, àìmọye fídíò wọn tá à ń rí tí wọ́n á mú, tí wọ́n á máa fún ọ ká báyìí, tí wọ́n ṣe ń ṣòwò ní owó wọ̀nyẹn bọ́, wọ́n á wá lé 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 sílẹ̀. Owó tí ará ìlú jìyà kí wọ́n tó rí. Ìdí tí a fi ń sọ àní ilẹ̀ Yorùbá kò gbọdọ̀ ṣubú. Yorùbá land must not fall. Ẹ̀yin lọ́balọ́ba, emir ni wọ́n ti kó ìyàwó ẹ̀ yẹn. Emir, ilé ẹ̀, ọgbà ẹ̀, ó ní fence o, ó ní oríṣiríṣi ọkọ̀ síbẹ̀. Wọ́n dáná sun ní ọ̀sẹ̀ tó kọjá. Lẹ́yìn ìgbà tí wọ́n kó àwọn ìyàwó ẹ̀ lọ ni wọ́n ní kó tí wá san 150 million yìí, wípé tó o bá san 150 million, àwọn máa fẹ́ àwọn ìyàwó ẹ̀ yẹn. Àwọn boko wọn náà, wọ́n á fi wọ́n ṣe aya. Àwọn tí wọ́n kó ní Káyámá ní ọjọ́ 3 oṣù kejì 2026 yìí, bákan náà ni wọ́n fi ìròyìn ẹ̀ síta lẹ́ni o. Àwọn boko wọ́n kéde ẹ̀ o, wọ́n ní àwọn fẹ́ ṣe ayẹyẹ ìparí ẹ̀kọ́, graduation, fún àwọn obìnrin tí wọ́n pa ọkọ wọn ní Káyámá, tí wọ́n kó àwọn ìyàwó wọn àti àwọn ọmọ wọn 176. Wọ́n ní wọ́n ti parí ẹ̀kọ́ wọn, Alukuran. Wọ́n ní àwọn ti ké, wọ́n náà ti kéwú, wọ́n ní àwọn ti kọ́ wọn ní ìlànà ẹ̀sìn eléyìí tí àwọn ọkọ wọn kọ̀, tí wọn ò gbà, tí wọ́n torí dúnbú àwọn ọkọ. Ṣé ẹ rántí ní Káyámá tí wọ́n pa over 200, tí wọ́n dáná sun gbogbo ìlú yẹn ní Káyámá? Àwọn obìnrin ìyàwó àwọn tí wọ́n pàyà àtàwọn ọmọ wọn báyìí ni wọ́n sọ wípé àwọn fẹ́ ṣe alukurani graduation fún, wípé àjèjì ẹ̀sìn extreme doctrine táwọn mú wá nígbà yẹn táwọn kọ ò gbà o, àwọn ti kọ́ ọmọ wọn, àwọn ti kọ́ ìyàwó wọn, wọ́n fẹ́ ṣe graduation báyìí. Ṣe bí à ń sọ wípé wọ́n fẹ́ islamize inú ìlú, àwọn kan ní kò lè ṣẹlẹ̀. So àwọn tí wọ́n ń kó yìí báyìí, 176 tí wọ́n kó wọn sínú igbó, how many months ago báyìí? Oṣù 4 lélẹ̀ tó ti lù ú bẹ̀. Oṣù 4 yẹn nínú igbó ni wọ́n sọ wípé àwọn ti kọ́ wọn ní ẹ̀sìn àwọn, wọ́n fẹ́ graduate báyìí, àwọn dẹ̀ fẹ́ ṣe ayẹyẹ graduation, ìparí ẹ̀kọ́, wípé ẹ̀kọ́ yẹn o, wọ́n ti yege, wọ́n ti mọ̀ o, àwọn fẹ́ wá ṣe graduation fún wọn ní ìlú tó lọ́ba, tó ní ìjòyè nínú Nàìjíríà yẹn náà. A ní àwọn eléyìí inú igbó tí wọ́n wà yẹn sẹ́, oríṣiríṣi ni wọ́n ń dánwò bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ń wakùsà ni wọ́n ń ṣe oríṣiríṣi, ni wọ́n kó adúrú 176 ènìyàn, obìnrin àti arábìnrin kan, ìbejì ló gbé sọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí fídíò yẹn rí, ìbejì ni arábìnrin yẹn gbé sọ́wọ́, ọkùnrin ọkùnrin. Gbogbo wọn báyìí ni wọ́n ti kọ́ ní ẹ̀sìn wọn. Gbogbo wọn báyìí ni wọ́n force ẹ̀sìn yẹn lé wọn lórí, ni wọ́n ní àwọn fẹ́ ṣe graduation fún wọn. A ní ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ ṣubú. Yorùbá land must not fall. Ó dọwọ́ yín o. Kò bàjẹ́ láyé Olúgbọ́n o. Ṣe rántí wọ́n ti ń kọ́ wọn? Màá fún wa ní fọ́nrán ibi tí wọ́n ṣe nígbà tí wọ́n ń kọ́ wọn ní ìlànà ẹ̀sìn títí wọn, eléyìí tí àwọn ọkọ wọn kọ̀ tí wọn ò gbà. Fídíò yẹn lélẹ̀.
على رسول الله وعلى آله
Ṣe rántí àwọn obìnrin àtàwọn ọmọ wọ̀nyí?
ورحمة الله وبركاته. Mu ne jama'a da mutanen Woro da mutanen Kwankwaso suka shiga cikin hannunmu.
Da albarkacin Allah subhanahu wa ta'ala mun karantar da su musulunci, muna fata su fara gane wannan addinin musulunci sosai. Da kuma alhamdulillah da roƙo da suna yi suna muna sai su gabanin su su ji daga gare su. Abin da ya shafi rukunin musulunci an riga an gaya musu. Suna wani rukunin musulunci guda nawa ne? Alhamdulillah. Rukunin imani guda nawa ne? Alhamdulillah. Shurutu la ilaha illallah guda nawa ne? Alhamdulillah. Abin da yake warware musulunci guda nawa ne? Alhamdulillah, ba sai sun muku bayani ba, an sanar da su, sun fara ganewa abubuwa, sun gane su, za ku ji daga bakin su. Saboda haka an ba su wannan ƙarshen dama da ya kamata su yi magana da su daga su. Ina fata kowa ya fahimta. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Hey, Elédùmarè ṣàánú. Ní ìgbà yẹn ni wọ́n ní àwọn ọmọ kéékèèké síbẹ̀. Ṣé ẹ wá rí àtàwọn ọmọ wọn báyìí, wọ́n wá ní wọ́n fẹ́ ṣe graduation fún wọn. Hey, àwọn fẹ́ ṣe graduation, wọ́n fẹ́ ṣe ayẹyẹ ìparí ẹ̀kọ́ o, wípé ìlànà ẹ̀sìn táwọn mú wá fún wọn o, wọ́n ti mọ̀ ọ́n lẹ́rí tí wọ́n kà fún wọn yẹn, wípé wọ́n ti kọ́ ẹ̀kọ́ yege o lábẹ́ àwọn. A ní wọ́n fẹ́ gba ìlú, ṣé wọn ò ti gba ibẹ̀ yẹn báyìí? Ẹjọ́ ẹ̀yin ènìyàn wa, ṣé wọn ò ti gba Káyámá? Àwọn èèyàn tí wọ́n kó níbẹ̀ ni wọ́n ti kó gbogbo ẹ̀kọ́ wọn sí lórí. Mo ṣe fọ́nrán yẹn nígbà yẹn wípé wọ́n ní àwọn ò fẹ́ education, àwọn ò fẹ́ chief, local chief, government official. Wọ́n ní kò sí nínú ìlànà tàwọn, àwọn ò fẹ́. Fídíò yẹn nígbà tí mo ṣe máa play ẹ̀ fún wa kẹ́ ẹ fi lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ̀yin ènìyàn wa, a ò fẹ́ rí ọba tàbí ìjòyè Fún ìjọba láàrin ìlú wọn kí wọ́n bá ará ìlú sọ̀rọ̀.
Ṣe rántí fídíò yìí?
Àwọn Boko Haram, wọ́n ti fi òfin àti ìlànà tuntun sílẹ̀ o fún ará ìlú o, tí wọ́n sì ti rán aṣojú wọn lọ bá ará ìlú ṣe ìpàdé. Wọ́n ti Wọ́n ti rán àwọn aṣojú wọn nínú ẹ̀sìn wọn, ṣéèkì, àfáà, adarí ẹ̀sìn, wọ́n ti rán lọ bá àwọn ará ìlú.
Fọ́tò yẹn ni. Òní.
Àwọn Boko Haram, wọ́n ní àwọn ò fẹ́ rí ọba, ìjòyè, gómìnà, alága ìjọba ìbílẹ̀, government official kankan kó pàṣẹ tàbí kó darí ará ìlú mọ́. Àwọn Boko Haram, wọ́n ti fi òfin tuntun sílẹ̀ o. Ṣé òfin tuntun Sharia ní ká pe léyìí ni? Òfin tuntun Sharia ó dojú ẹ̀ báyìí. Ní agbègbè kan ní Plateau ni o, àwọn Kìrìsìtẹ́nì ló wà ní agbègbè yẹn. Níbi tí Kìrìsìtẹ́nì wà, wọ́n rán aṣojú wọn lọ síbẹ̀ wípé nǹkan táwọn fẹ́ ni wọ́n gbọ́dọ̀ ṣe, torí pé àwọn rí wípé àwọn ti kó ìbẹ̀rù sí ọkàn àwọn ará ìlú. Àwọn ò fẹ́ yẹ kí wọ́n bẹ̀rù, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ gba òfin ẹ̀sìn àti eléyìí tí àwọn mú wá fún wọn. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé òfin àti ìlànà, wípé tó bá wá kọ̀ tó tẹ̀lé òfin táwọn bá là kalẹ̀, ẹni náà máa fi ikú ṣèfàjẹ ni. Ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ gba ẹ̀sìn àwọn táwọn mú wá. Àwọn kan dẹ̀ ti ṣàhádà báyìí, àwọn kan ti ṣàhádà, ìyẹn túmọ̀ sí pé àwọn kan ti tẹ̀lé ohun tí wọ́n mú wá fún wọn. Ẹ̀yin ènìyàn wa, ṣe rí àwòrán yẹn? Arákùnrin tẹ̀ ń wò yìí, òun ni aṣojú àwọn Boko Haram. Ṣe ni kó ti pàwọ̀dà, ó ti wọṣọ míì láti lọ preach fún àwọn ará ìlú. Wọ́n ní àwọn ò fẹ́ rí ọba tàbí ìjòyè tàbí aṣojú òṣèlú, wọ́n ní rep, wọ́n ní gómìnà, chairman tàbí president tàbí aṣojú government official kó bá ará ìlú sọ̀rọ̀ mọ́, wípé gbogbo kan tí àwọn bá ti là kalẹ̀ ní ará ìlú gbọ́dọ̀ máa tẹ̀lé, àti wípé tí ará ìlú bá nílò nǹkan, wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ ni, wọ́n fẹ́ parí ìjà ni, wọ́n fẹ́ ṣe nǹkan kan ni, àwọn nìkan máa wá bá. Lára àwọn òfin tí wọ́n là kalẹ̀, o ò gbọ́dọ̀ wo bọ́ọ̀lù, o ò gbọ́dọ̀ wo eré kankan, no education, o ò gbọ́dọ̀ ṣàgbèrè, o ò gbọ́dọ̀ fẹ́ yàwó níyàwó, o ò gbọ́dọ̀ mú irun ẹ kó sọ pé òun tint ẹ àbí o ṣe dreadlock. Àwọn kan ṣe dreadlock o. O ò gbọ́dọ̀ sọ wípé ẹ pé méjì, ẹjọ́ ń rìn àbí ẹjọ́ ń sọ̀rọ̀. Ẹyẹ ènìyàn wa, gbogbo ẹlẹ́rìí yẹn à á kà sí etí ìgbọ́.
Ògbọ́n yẹn list ẹ̀jọ́ ni.
Wọ́n ṣe là á kalẹ̀. Àwọn Boko Haram, wọ́n ti.
Ti la òfin tuntun kalẹ̀ fún ará ìlú tí o dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé. Ìwọ tó o bá tẹ̀lé wọn lè náà fi ikú ṣèfàjẹ́. Bákan náà ni Ọ̀gá ọlọ́pàá wọ gàù nípìnlẹ̀.
Ẹ ti rí. Ṣé bẹ́ẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn? Ìgbà tí mo ṣe fídíò yìí, mo lérò wípé ó ti lọ bí ọ̀sẹ̀ 11 sẹ́yìn báyìí. Òun ni orí Facebook ló tẹ̀ gbé wá fún mi lẹ́yìn mi tẹ̀ wá wulẹ̀ wá ní ìgbà tí wọ́n ṣe òfin yẹn síta. Ẹ wá wo ìgbà tí wọ́n ṣe òfin yẹn síta, kẹ́ wá wo nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní ìgbà tá a rí tí kinní yẹn ń jà rìnrìn lórí ayélujára tí wọ́n ń pín kiri, mi mọ̀ bóyá púpọ̀ àwọn èèyàn wá rí tí wọ́n ń pín kiri tá a fi ṣe ètò. Òun la fi sọ wípé gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ yẹn, àwọn ń mú wọ́n ń ṣe é, ṣùgbọ́n àwa ni a ní ìgbésẹ̀. Àwọn adarí wa, wọn ò ráyè, wọ́n busy, wọ́n ń ṣe party, ṣùgbọ́n àwọn gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sọ ni wọ́n ń ṣe iṣẹ́ lé lórí ní ìṣísẹ̀ ń tẹ̀lé nípele nípele. Ìgbà tí àtẹ̀jáde tó jáde ńgbà yẹn, mo ṣètò lé lórí ọ̀rọ̀ tí wọ́n sọ níbí. Ǹjẹ́ wọ́n ń ṣe lọ báyìí? Ǹjẹ́ wọ́n ń ṣe lọ? Wọ́n kó àwọn obìnrin olóbìnrin, wọ́n kó wọn tira tọmọtọmọ, wọ́n sọ wọ́n dọmọ wọn, wọ́n sọ wọ́n dìyàwó wọn. Ṣùgbọ́n àwọn fi òfin lélẹ̀ ńgbà yẹn wípé má ò gbọ́dọ̀ fẹ́ ọkọ ìyàwó oníyàwó. Emir tí wọ́n lọ kó níyàwó báyìí, kì í ṣe méjì o, àmọye tí ìyàwó emir jẹ́. Wọ́n ní pé àwọn ìyàwó emir, àwọn ìyàwó emir ni wọ́n kọ sínú ìròyìn, àmọ́ bóyá méjì, bóyá mẹ́ta, bóyá mẹ́rin, wípé tí emir Kwara ní Yashikiri níjọba ìbílẹ̀ Barute àbí Barute, wípé tí ò bá ti san 150 million, àwọn ò ní fi àwọn obìnrin wọ̀nyẹn sílẹ̀, àwọn á fẹ́ wọn. Ẹ wá sọ fún wa, àwọn 176 tí wọ́n ní wọ́n fẹ́ ṣe graduation yìí, tí wọ́n ti pa wọ́n lọ́kọ, 4 months ago ni wọ́n ti wà ń bẹ̀. Tó bá máa di on the third báyìí, á pé oṣù 4 gẹ́rẹ́gẹ́ tí àwọn ọmọ kéékèèké ti wà ń bẹ̀. Òun la torí ń pariwo wípé tí ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o, kò gbọ́dọ̀ rí bíi ti Chibok o. Tí Kaiama ló ti ń lo oṣù 4 lọ yìí tí wọ́n fẹ́ ṣe graduation Alukurani fún wọn. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò wa.
Sister, ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́.
Yes, sir.
Yà ṣe rí ẹni wọn rí kábíyèsí yẹn, wọ́n ti, I mean, emir, wọ́n fẹ́ fẹ́ ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok, mo ti sọ tẹ́lẹ̀ before, I mean, I'm saying it again. Ṣe láwọn kábíyèsí wa ní 2021 tí Ọlọ́run fi kíní ẹ̀wọ̀n mi jọ tí mo ṣe bí mi ló mo dẹ̀ rí. Ah, nígbà tí àwọn DSS lọ sílé, SSS or whatever they are, tó lọ sílé Chief
Ìgbòho.
Chief Sunday Igboho Adéyẹmọ, mo ní wow, that was the day táwọn kábíyèsí wọ wàhálà ní ilẹ̀ Yorùbá, because wọ́n máa jí ẹlòmíì gbénu wọn. Mo rí àwọn màálù tó da màálù sí ààfin táwọn kábíyèsí sá pẹ̀lú pyjamas, pẹ̀lú knicker burger. Àwọn youth tó yẹ kó máa help àwọn yẹn náà bẹ̀rẹ̀ sí yẹ gba tiwọn pé you cause it. Bàtà ní kẹ́ dìde, kájọ sowọ́pọ̀, kájọ ja ìjà yìí. Ẹ̀yin lẹ̀ jẹ́ ká rí ìjà yẹn jà. So báwọn Fúlàní ṣe ń nà wọ́n làwọn youth náà tẹ̀lé wọn lọ́ yẹgba tí wọ́n tí everybody run in different direction. So bọ́n ṣe ń ba lọ yẹn, tí wọ́n bá dìde báyìí, ṣẹ́rí state adéyè kẹ́mìtì bàjẹ́ ló dájú káwa tún ṣe, everybody wá lọ tún ṣe, because everybody ṣe ti ṣorí burúkú lára Nàìjíríà. Okay, so everybody máa kórí burúkú ẹ̀ lọ is the best thing right now. We still have some little window open to fix this mess. Everybody kórí burúkú lọ, everybody gba ọ̀nà ibi tó bá máa gbà lọ. Ṣẹ́rí tí 2027 yẹn tọ́nà fẹ́ ṣe election or whatever yẹn, ibi tí gbogbo ẹ ti máa mess up nìyẹn. Tẹ̀ tábà fi lè rí ìjà yìí jà, everybody máa kó tiẹ̀ lọ. Àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀ nínú wọn, wọn nípa wọn o, wọ́n máa fi wọ́n gbẹ́ kànga, wọ́n fi wọ́n wá lọ gbá lò wọ́n láti máa gbẹ́ kànga, láti máa ṣe iṣẹ́ oko, láti máa gúnyán fún wọn, láti máa Lọ́ṣọ fún wọn nítorí wọn táwọn people máa reduce wọn tó nìyẹn, because tíjà Yorùbá ṣe é jà báyìí, a lè rí jà mọ́. Ẹgbàá mi ṣe sọ fún yín. Everybody máa kó rẹ̀ lọ is the best solution right now. Ẹ má jẹ́ ká jà, ẹ jẹ́ ká lọ ní sùúrù, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn tẹ́fẹ́ mẹ́rin tó fẹ́ gbà. All of that is nonsense. Say it again. When America removed his troop from Afghanistan, I guess 2021, 2022, Biden said we cannot continue to waste the lives of Americans' daughters and sons over a fight that the Afghans are not ready to fight themselves. And that looks like Nigeria.